Tó ẹ káalẹ́ ẹ̀yin ènìyàn wa níbi gbogbo ibikíbi tọ́wọ́jà ètò yìí bá ti ká yín mọ́ lónìí. Ọlọ́run ọba tó nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba ajípọ̀jọ́ kúdà, yóò jẹ́ kí ìlú wa ìkórójú kó ráàyè. Ilẹ̀ Yorùbá á ní fi pìtàn burúkú lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo àdáwọlé wa lórí kílẹ̀ Yorùbá ó lè bá gòkè kò ní já sásán. Ilẹ̀ Yorùbá kò ní dípẹ́ ǹtúká, a ní máa tàdí mẹ́yìn ká tó wọnú ilé wa nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dọwọ́ yín o, ẹ̀yin ọmọ bíbí ìlú ilẹ̀ Yorùbá. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo láwọn èèyàn wa fẹ́ràn owó púpọ̀. Ẹ máa kíyèsára lórí bí ìran Yorùbá ṣe máa wá owó. Wọn ò kọ̀ ẹni tí ń bá ń fi ẹ̀tàn tí bá fi ń wá owó àtẹni tí ń pààyàn sówó, kò sí yàtọ̀ nínú wọn. Mi ì bá yàn wí, ṣùgbọ́n mo fẹ́ kí everybody wa ká, kò sẹ́ni tí ò fẹ́ràn owó, ṣùgbọ́n ká wà very careful. Gbogbo nǹkan tó lè fa hílà hílo nítorí pé a fẹ́ wówó, ẹ jẹ́ á wà very careful lé lórí. Kí lèrè tá a fẹ́ jẹ tílẹ̀ Yorùbá bá dàrú? Èmi àti yín bá ṣe jọ dúró yìí, ká pé pẹ́ǹtù ká wá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lónìí, kí lèrè mi, kí lèrè títí yín? Ó yẹ ká máa bira wa nínú àwọn ìbéèrè yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òótọ́ ojúlala kan fi sọ́rí, gbogbo wa gbọ́dọ̀ wà on the safer side kí ìlú wa má bàa bàjẹ́, kógun má bàa tẹ̀yìn gbèrú wa. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tá a bá ká kùdẹ̀kùdẹ̀ mọ́ wọn lọ́wọ́, kó tó di pé a sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ á wádìí wò. Torí wọ́n ní àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló pa baálé olódó tó sọ fọ́mọ rẹ̀ pé gbogbo bí bá ti túṣu sí ibẹ̀ ní ká máa gún. Baálẹ̀ túṣu sẹ́nu làwọn ọmọ rẹ̀ bá gún lódó lẹ́nu. Àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló fa ọ̀rọ̀ yẹn. Kí ló mú mi máa pa àwọn àṣàmọ̀ tí mò ń pa yìí? Lẹ́ni tí mo dúró, mo ti rí èèyàn, mo ti rí bọ́dà mi kan tó pè mí láti Italy, èèyàn kan pè mí láti US, ìyá àgbàlagbà kan pè mí láti US tó mẹ́sẹ̀gì mi sínsìn. Ẹnìkan náà bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ wípé àwọn ọmọ tó ti rí kéńkà, wàhálà ti wà nílé o. Ẹnìkan send voice note pé wàhálà ti wà nílẹ̀ Yorùbá o, wọ́n ní Sanwó-Olú ti gbá àwọn Fúlàní wọlé, ó ti gbé àwọn jihadist wọlé láti ilẹ̀ Lárúbáwá. Nítorí Ọlọ́run ọba, fídíò yìí mi ò ní intention àti ṣe fídíò lálẹ́ yìí, but mo sọ fún brọ́dà mi kan tó pè mí láti Italy pé kán fún mi níṣẹ́jú mélòó kan kí n fi ṣe confirmation. Tí n bá parí confirmation mi, màá mẹ́rìí wá. Mo ti post àwọn fídíò yẹn sí wọn, bọ̀ wọ́n lè má understand yẹ ló mú mi fẹ́ ṣe fídíò yìí jáde pé káwọn èèyàn ó lè mọ̀. Ṣe é rí lódodo tí ò ní jẹ́ kí n rí ẹni tó mú ètò yẹn wá bá wí jù, ó ní pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní igbó tá a bá ti rí ejò, igbó yẹn di igbó ẹ̀wọ̀ fẹ́ni tó bá lójo, torí gbogbo tó bá ti jọmọ́ bí okùn lẹ́lẹ̀ ní ó mọ̀ dàbí ejò lójú ẹ̀. Ó ní tó ṣẹlẹ̀. Bọ̀tí ńgbà míì tí èèyàn bá wo bí ìfọ̀n bó ṣe dùn yàn tó, èèyàn ó họra dé egun. Àsámọ́ mo sì ń pa ó, mi tí bọ́ sójú ọ̀rọ̀ gangan. Kí ló fà àwọn àsámọ́ mi ni pé mo lọ wo gbogbo tó ṣẹlẹ̀ ìjọ Friday lọ̀rọ̀ yẹn wáyé ní Ìkẹjà ní government house. Àwọn olórí Kọ̀dìríyà ni, kì í ṣe àwọn Taliban. Àwọn Taliban ni ọ̀tá àlàáfíà ìlú. Àwọn là ń pè ní alisuna. Ṣùgbọ́n ẹni tó wá yìí kì í ṣe alisuna ni, àwọn yàtọ̀ sí àwọn alisuna. Àwọn eléyìí làwọn alisuna máa takò pé wọn ò dáa, ẹlẹ́bọ ni wọ́n, wọn yìí ṣèyàn gidi. Àwọn ló wá sọ́dọ̀ Sanwó-Olú.
Àwọn táwọn wá sọ́dọ̀ Sanwó-Olú yìí, òun ni olórí Kọ̀dìríyà ní gbogbo àgbáyé. Ìyìn tí ẹ̀ nídìí orúkọ rẹ̀ láti máa mẹ́ńṣẹ̀ orúkọ ẹ̀. Ẹ bá ti lọ Google ẹ̀, fèsì máa yẹn tí mo fi sórí fọ́nrán yìí, òun ni wọ́n gbé wá kẹ́ ẹ wò ó. Èmi ò tí ì láǹfààní pẹ̀lú àwọn kámẹ́rà tí mo lè máa fi ṣe fídíò tẹ́ ẹ máa rí double video pẹ̀lú kinní mi, òun ló fa gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń wò tí mo fi manage yìí. Bọ̀ díẹ̀díẹ̀ àwa náà á débẹ̀ ńjọ́ kan, ẹ̀yẹ́ mọ̀ gbádùn wa jù báyìí lọ́njọ́ kan lágbára Ọlọ́run nígbà tí mo bá ṣètò àwọn irinṣẹ́ tó ju eléyìí tí mo ń lò yìí lọ. Bọ̀ kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé àwọn tẹ́ ń wò yìí, wọ́n wá fún Mọ̀lúdì Nàbí ní Èkó ni. Àwọn onísúfí ló pè wọ́n. Àwọn tí wọ́n ń pariwo ṣẹ̀rí àwọn èyí ṣe mọ̀lúdì tí wọ́n, àwọn ò kì í ṣe mọ̀lúdì. Gbogbo nǹkan fi yàtọ̀ síra wọn nìyẹn o. Tẹ́ bá wo section Muslim, oríṣiríṣi ni wọ́n ní ìsìn, wọ́n ti pọ̀ gan. Téèyàn bá wà very careful, ẹni tí òbí téèyàn pé wọ́n lè jẹ́ kéèyàn sáré, téèyàn ó bọ̀ sínú kànga. Òun ni mo fi ní ogun tí ó bá jà wá, ẹ̀jẹ̀ àárí, ẹ̀jẹ̀ àárí. Misinformation ó lè jẹ́ kéèyàn ó bógun lọ. Torí ẹ̀jẹ̀ aṣọ́ra pẹ̀lú àwọn information tá a máa mú wá, tá a ní máa yẹ̀ di rẹ̀ wò dáadáa ká tó publish ẹ̀. Ẹ jẹ́ wà very careful lórí ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí tí mo rán ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ lórí táǹfìdí rọlẹ̀ lórí ìkànnì, máa ń wà very careful pẹ̀lú information tí n bá mú wá. Eléyìí tí bá rí i pé kò ní ṣaráàlú lórí, mi ò ní mú wá bá yín. Eléyìí tí ó kó ìpayà bá yín tẹ́ ẹ̀ fi ní rọrùn sùn nítorí pé mi fẹ́ rówó lórí ọlọ́ọ̀láì, I will not do that. Àlàáfíà yín ó jẹ èmi náà lógún. Kí n jí láàárọ̀ la kájọjọ jí kákíra wa pé ẹ kú ojúmọ́, a kú sí àná, ó wu èmi púpọ̀. Tẹ́ ẹ bá wo ìṣubú àwọn bàbá wa, information, irú wrong information báyìí ló bá yé Ọ̀yọ́ Aláàfin àti ló bá yé Aulẹ̀ àti Àfọ̀njá, ló bá yé wọn jẹ́. Aulẹ̀ ń gbégbèsè, ọmọọṣẹ́ rẹ̀ tó jẹ́ jagunjagun fún olórí ogun rẹ̀, òun náà ń gbégbèsè. But nígbà tí information yẹn dé, wọn ò mọ bí wọ́n ṣe handle information yẹn dáadáa. Tó bá jẹ́ pé wọ́n rí information yẹn handle ni, Ọ̀yọ́ ilé ò ní tú, Àfọ̀njá náà ò ní bógun lọ. Mo kàn mú àkàwé yẹn wá láti lè ṣí àwọn èèyàn lójúnú àti ọpọlọ kalẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo ti sọ fún yín, wọ́n ní kò síkú tí ó pa àgbà tá à ní bá po olórí rẹ̀ ń bẹ̀. Kì í ṣe ilẹ̀ Yorùbá lẹ́nìkan ó ti dán wò pé òun fẹ́ ṣe ṣẹ̀ríà. Kì í ṣerú Sanwó-Olú gan. Sanwó-Olú ò lè dán wò, gọ́vnọ̀ tí mo mọ̀ dáadáa ni, kò lè dán wò láéláé. Ẹ rí i pé ńgbà tẹ pè mí, mo ní ẹ jẹ́ kí n pè yàn, mo láwọn èèyàn nínú ilé wọn, ṣùgbọ́n mo fẹ́ kàn máa fara hàn bí mo ṣe jẹ́. Mo dẹ̀ pè káàkiri, mo ṣe gbódì sáà tì mí tó yẹ kí n ṣe, mo rí i pé kò jọ ọ̀tọ̀ ní nǹkan táwọn yẹn wá ṣe. Ẹni yẹn lòun ò dé Nàìjíríà rí, ṣùgbọ́n gbàtọ́ lọ́ọ́ máa bá ṣe Èkó ló láǹdì sí Èkó náà tí mo ń gbọ́rò yẹn, torí ẹ̀ ló fi wọlé lọ kí gọ́vnọ̀. Ó tán, nǹkan lọ ṣe ń bẹ̀ nìyẹn, kò gbà one time. Olórí àwọn Kọ̀dìríyà wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ títí Nàìjíríà. Olórí àwọn Kọ̀dìríyà náà ni òun náà ní àgbáyé ló fi wá bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n invite ẹ̀ wá fún mọ̀lúdí ni. Àwọn tí wọ́n ń pariwo sẹ̀rí àwọn èyí ṣe mọ̀lúdí o, ẹ lọ wò wọ́n dáadáa. Àwọn ni mọ́sùmọ́tọ̀, mọ́jọbì, mọ́jọrógbó, mọ́mú sìgá làwọn alùsùn náà. Àwọn ni wọ́n ní sẹ̀ríà, kì í ṣe àwọn eléyìí. Tí wọ́n wo ṣòkòtò àwọn eléyìí, ṣòkòtò àwọn eléyìí balẹ̀ o, àwọn eléyìí ń fàájì ni wọ́n o. Nóòtẹ́ táwọn àwọn ó ra ọmọ mọ́jú ni o, wọ́n ṣe wáyé ń tiwọn o. Àṣírí mo gé fún yín lẹ́nìí, ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí wàhálà. Ilẹ̀ Yorùbá yìí ṣe ìlú tẹ́nìkan ó dojú ogun kọ. Mo sọ fún yín dáadáa, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fi ọkàn yín balẹ̀, kò ní sí láburú. Ẹ fọkàn balẹ̀ dáadáa. Ó tó fi àlàáfíà ilẹ̀ Yorùbá mo fi dá yín lójú. Ìtọ̀sẹ̀ ń lọ àsinmi, Ọlọ́run dẹ́ gbàdúrà wa. Gbogbo ibi tá à ń bá a lọ, Ọlọ́run ó gbà á. Torí ẹ̀ mo fi ní èyí náà, tẹ́ bá ti jí lójoojúmọ́, tẹ́ bá ti wò kí báyìí, tẹ́ rí pé jí mọ́jú, tẹ́ wo sánmà báyìí, ẹ máa bùn ilẹ̀ Yorùbá ládùúgbà gbà ó, ẹ máa súre fún wa wípé ibire lọ̀rọ̀ yóò já sí ni ẹ máa wí. Ogun òní tẹ̀yìn gbèrú àmọ́ a ti rí ṣubú àwọn kan, torí ẹ̀ làwa ṣe ń ṣàlàyé gbogbo àwọn ìrìnàjò fún gbogbo ìgbà. Ìṣubú Ọ̀yọ́lé àti Àfọ̀njá àríkọ́gbọ́n ni fúnlẹ̀ Yorùbá.
Irú rẹ̀ ò tún gbọ́dọ̀ ṣe wá mọ́ láíláí. Ẹ fọkàn balẹ̀. Àwọn tó wà wọ́n yìí ṣe àwọn alìsúná o. Àwọn eléyìí ṣe alìsúná o. Àwọn eléyìí onífàájì làwọn bẹ́ẹ̀ ṣe ń wọ́n. Wọ́n dẹ̀ wá ṣe mọ̀lúdí ni. Tá a bá nírú ẹ̀rí bóyá ti padà lé ní àbọ̀là. Àná ìní ní Monday 17, àná Sunday ní 16 tí wọ́n ṣe program tán wá ṣe gangan, but Friday náà ti dé, so that wọ́n á lè kí jùmọ̀ àti Nàìjíríà. Tó bá dẹ̀ di Sunday, wọ́n bọ̀ sí stadium náà ti lọ ṣe gan náà ti ṣe mọ̀lúdí yẹn. Àwọn àti gómìnà ọjọ́ Friday yẹn wọ́n ti ríra gbẹ̀yìn. Fídíò tẹ́ ẹ̀ ń wò tán post yẹn, Friday ló ti ṣẹlẹ̀ gbẹ̀yìn. Bọ́n torí pé most àwọn tó gbé information yìí, Christian ni wọ́n, wọ́n mọ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀. Tá a bá ń sọ̀rọ̀ pé bọ́ ṣe rí wọ́n yàtọ̀, kì í ṣe àwọn eré jihadi nù. Àwọn eléyìí ṣe jihadi. Anirú wọn bí àwọn tí irú wọn bí báyìí ní irú àwọn bàbá wa alágbára omi táwọn náà ń takò àwọn alìsùn náà. Irú àwọn tá à ń sọ yìí, kọ̀dìríyà yìí, irú wọn làwọn tọ́ra àwọn Súfì ni wọ́n, òun tẹ̀sùn bá làwọn. Gbogbo irú wọn lẹ́ẹ̀ máa bá rú àwọn mọ́ríkàsì kankan tí wọ́n ń takò àwọn oníṣẹ̀ríà, irú wọn làwọn tá à ń sọ yìí. So ìdí nìyẹn, nítorí pé ó jẹ́ àgbàlagbà nínú ẹ̀sìn ló jẹ́ kí wọ́n gbé wọ ọ̀dọ̀ gọ́vnọ̀ wá pé kó wá yọjú sí gọ́vnọ̀, kó kí gọ́vnọ̀. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé bóyá wọ́n lọ ṣèpàdé bí wọ́n ṣe fi ṣẹ̀ríà lọ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Kì í ṣe kó, kì í ṣe kó. Nǹkan kan wà tó dá mi lójú jù. Gbogbo wàhálà tá à ń pariwo nílẹ̀ Yorùbá lójoojúmọ́ lọ́tùn lósì pé ìyà ń jẹ wá, afẹ́ lọ ni. Nǹkan kan bẹ tó bá jọ́ tẹ́kọ̀ọ́ bá dá sí, ìjọ́jọ́ náà ni ó níyànjú. Èkó sì tí ì dá sí, bọ̀ àwọn èèyàn lábẹ́lẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ seriously lórí ọ̀rọ̀ yẹn. Ní tí ò bá tí ì dé kò rí ìta. Níjọ́ tí Yorùbá Nation tá bá na àsíá rẹ̀ sókè lẹ́kọ̀ọ́, ìjọ náà ní gbogbo ayé ó tẹ́wọ́ gbà á. Eré yẹn làwọn ń sá. Ẹni tí ò jẹ́ ó wọ́ọ̀kì òun la síwájú tẹ̀ ń wò. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì lẹ́kọ̀ọ́ ló fẹ́ Yorùbá Nation. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nìí tó toró ti sú gbogbo wọn. Ṣùgbọ́n aṣíwájú kò sẹ́nibọ̀dì tó mọ ibi tí ń lọ. Òun ní problem tó dá àṣà Yorùbá Nation dúró nílùú Èkó tí ò jẹ́ wọn ti nà sókè. Òun ni torí ẹ̀ ni mo ṣe ń hí ti bàbá yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ṣe ń hí tiẹ̀ pé bàbá yìí, ìwọ ni Yorùbá Nation tó dá tó wà stand still, ìwọ ni, ìwọ ló ń dá dúró. Tó bá mọ̀ pé ò ní nǹkan ṣe, èyí títì ọ̀la fún wa, education ẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́, gbogbo nǹkan ẹ fi ní ilẹ̀ Yorùbá lára, ẹ tú wálẹ̀, jẹ́ bàbá tiwa lọ, ẹ tú wálẹ̀. Ibẹ̀ yẹn ni káwọn èèyàn máa roko sí. Gbogbo ẹbọ àbẹ́tutù tó bá fẹ́ pèsè nílẹ̀ Yorùbá, ẹ máa dojú rẹ̀ kó Èkó. Gbogbo tí ìtàkùn tí ò ní jẹ́ kí erin wọn lọ kó mọ kó tó ń terin kó mọ wọ́ra wọn lọ gòkè odò lọ. Ìtàkùn tó ní kéré wọn mọ wọdò tó ń terin kó jọ mọ wọ́ra wọn lọ. Àdúrà tó yẹ ká máa ṣe, ìsúre orílẹ̀ ilẹ̀ Yorùbá tó yẹ ká máa ṣe ń sìn inú, torí stumbling block kan ṣoṣo ta ní òun náà ni aṣíwájú. Mo sọ fún yín, òun ni ò jẹ́ ká sì à Yorùbá Nation ti dúró lẹ́kọ̀ọ́. Níjọ́ tó bá dẹ̀ wo Èkó tá máa fi lè rí launch, ẹ gbàgbé, wà láìtàláì, kò sí ní tá a fẹ́ tá a fẹ́. Ọdún tá bá launch ẹ̀ lẹ́kọ̀ọ́, ìjọ náà lágbà Yorùbá Nation. Mo sọ fún yín dáadáa, ẹ lọkọ̀rọ̀ tí mo sọ lẹ̀ lẹ́ni o. Ọjà tí wọ́n bá ná lẹ́kọ̀ọ́, tí wọ́n bá ná lẹ̀ Yorùbá lónìí, tí kò bá tí ì lọ́wọ́ sí ọjà náà ò tí ì tà ní Nàìjíríà tá a wà, even láfíríkà. Ẹ lọ kọ́ ọ̀rọ̀ tí mo sọ lẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tí ń dá dúró, aṣíwájú ni, torí ambition tiẹ̀ ní ń kó bá wà báyìí tá a fi wà ní rúpò tá a wà yìí. Ambition aṣíwájú ní ń da ìrìn àjò ọmọ Yorùbá dúró. Bọ́ gbogbo yín ò mọ̀, èmi mọ̀ sọ fún yín kí n já yín tán pátá ni. Èmi ò ní parọ́ fún yín láyé lórí ìkànnì tèmi. Mo ti sọ fún yín, èyí sọ tó bá dówájú bí èyí sọ lójú rẹ̀. Wọ́n yìí pààyàn jẹ̀ kan lọ, wọ́n yìí pààyàn jẹ̀ kan lọ, kò tí ẹ̀ wá lè rí mi pa. Àṣírí mo gé fún yín lénìí. Ṣùgbọ́n o, eléyìí tẹ́ ẹ rí wọn, arúmọjẹ ni, kò sí nǹkan tó jọ. Ẹni tó sọ pé wọ́n wá lọ́ǹtì sẹ̀rí àwọn ẹni yẹn tanra rẹ̀ ní irọ́ ní irọ́ funfun ni.
Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Mo fi dá yín lójú, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Gbogbo bá ṣe wá ń lọ, a tún máa update yín, àjìkẹ́ máa mọ̀ lórí ìkànnì yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ní ìtẹ́sà ti ṣe fídíò kankan bọ̀, mo kàn wò pé torí mo rí pé ìpayà tí ń wà, àwọn èèyàn kan, mo mọ àwọn èèyàn kan tó bá pè mí, bó ṣe ń sọ̀rọ̀ ẹ ti mọ rí inú kí ni wọ́n wà emotional gan. Bí ìyá yẹn ṣe bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, á àánú abiyamọ ṣe mí pé àwọn ìyá yìí ò ní rọrùn sùn. Ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, torí àwọn ìyá tèmi nìyẹn tí wọn ò fi mí lẹ̀, torí ẹ̀mí náà dẹ̀ ní fi yín lẹ̀. Gbogbo ohun tí ó bá bà yín nú jẹ́ mi ní mú wá lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. So ire ayọ̀ la máa gbọ́ síra wa lágbára lọ́wọ́ Elédùmarè. Omimi kan ò lè mí lẹ́yìn Yorùbá, gbàgbé ilé ìtawà ti tọwọ́ bọ̀ yẹ gbàgbé, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ire ni